الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله ثم الصلاة والسلام على من بعثه الله رحمة للعالمين، سيدنا محمد وعلى آله وصحابه الأخيار وسلم تسليما كثيرا. Adúpẹ́ fún Ọlọ́run, atọrọ ọ̀pọ̀lọpọ̀ àsàlátù fún Ànábì wa Muhammad, ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kó máa lọ bá Ànábì wa Muhammad àtòun àti àwọn aráalé rẹ̀ àti gbogbo àwọn sàhábà pátá látòkè délẹ̀ fi wá dórí àwọn ìyàwó àti gbogbo àwa náà tí a wà lórí ìlànà Ànábì wa Muhammad títí lọ di ọjọ́ alkiyama. A kí ara wa ní gbogbo ibi tí a ti ń láǹfààní láti máa wò wá. Àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run àlékún nínú àlùbáríkà, àlékún nínú ìkẹ́ Ọlọ́run kó ṣe fẹ́ni kọ̀ọ̀kan wa. Àwa tọrọ lọ́dọ̀ Ọlọ́run fún ojúléeṣẹ́ Sunna TV tí à ń bẹ yìí, gbogbo àwọn tí wọ́n jẹ́ amúgbá, tí wọ́n ná owó, tí wọ́n sì ń nára lórí iléeṣẹ́ yìí nítorí kí ó ba lè máa ní ìdàgbàsókè. Àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run láti ibi tí ó ti bẹ̀rẹ̀ tí débi tí ó dé. Ọlọ́run mọ iye wa, Ọlọ́run mọ nǹka wa. Ọlọ́run bá dákun másà ìbá wa dúró tẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run má fẹ́ nìkọ̀ọ̀kan wa ńlẹ̀. Àlékún nínú ọlá, àlékún nínú àrísìkí ilé ìta fi máa ṣe tọ́lọ́run, Ọlọ́run bá dákun másà ìsàlékún rẹ̀ fún yín. Aláàánú ti Ọlọ́run. Àwa kí gbogbo àwọn ẹ̀yà wa tí wọ́n ń ṣiṣẹ́ ní iléeṣẹ́ ìpátá. Àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run bá wa kún wọn lọ́wọ́, Ọlọ́run má fi wọ́n lẹ̀ nígbà kọ̀ọ̀kan. Aláàánú ti Ọlọ́run. Bẹ́ẹ̀ bákan náà, a kí àwọn dòkítọ́rù wa Sheikh Abdulrahim tó jẹ́ pé àwọn náà ni alábòjútó nípa ti àwa aláàfáà dé léyìí tó jẹ́ pé wọ́n ń ṣe wàhálà, wọ́n ń dààmú lọ́tún lósì. Àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run bá wa kún wọn lọ́wọ́, Ọlọ́run bá wa ṣàlékún àlàáfíà wọn. Aláàánú ti Ọlọ́run. Èyí tí ó máa jẹ́ àkọlé ọ̀rọ̀ wa ti tòní léyìí tí a fi bára wa sọ̀rọ̀, òun náà ni gbólóhùn ẹsẹ̀ lé orin kan lọ́dọ̀ ìmáàmù àlùfáà àgbà ní tá a mọ̀ sí ìmáàmù Ṣáfi'í. Àfáà yìí sọ fún wa nínú ọ̀rọ̀ rẹ̀ wípé biqadri al-kaddi tuktasabu al-ma'ali. Kí ni túmọ̀ tí àfáà yìí sọ náà ni wípé òdiwọ̀n bí ẹ̀dá bá ti ṣe ṣe wàhálà sí, òdiwọ̀n wàhálà ẹ̀dá, òdiwọ̀n ìdààmú ẹ̀dá, ẹ̀ náà ni ẹ̀dá yóò fi rí ipò tó ga. Bí wàhálà rẹ bá ti ṣe tó, bẹ́ẹ̀ náà ni gíga rẹ yóò ti ṣe tó. Ìdánilé náà ni àkọlé ọ̀rọ̀ wa èyí tí a fi bára wa sọ̀rọ̀. Ẹ wá rí gbogbo ẹni tí ń wá ipò tó ga láyé, gbogbo ẹni tí ń fẹ́ láti dé ipò tó ga léyìí tó jẹ́ pé ó fẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kí wọ́n máa bẹ lábẹ́ òun, tó jẹ́ pé òun ni ó máa fẹ́ láti máa darí ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ẹ rí i pé ó gbọ́dọ̀ jẹ́ ẹnìkan tèrò rẹ̀ gbọ́dọ̀ ga. Ẹni tí bá ń wá ipò tó ga, èrò rẹ̀ gbọ́dọ̀ jẹ́ èrò yìí tí ó ga. Ẹ wá rí kéèyàn wá ipò tó ga yìí, ẹ rí wípé iṣẹ́ lẹ́yìn ó ṣe tẹ́yìn ó fi dé àyè tó ga. Bí ipò ẹ̀dá tẹ̀yàn ń wá bó ti ṣe fẹ́ ga tó, bẹ́ẹ̀ náà ni wàhálà àti ìdààmú ẹ̀dá bẹ́ẹ̀ náà ni yóò ti ṣe pọ̀ tó. Bẹ́ẹ̀ bákan náà, bí ipò ẹ̀dá ẹni tí ń wá ní bó bá ti ṣe kéré mọ́, bẹ́ẹ̀ náà ni wàhálà rẹ̀ yóò ti ṣe kéré mọ́. Biqadri al-kaddi tuktasabu al-ma'ali.
Òdiwọ̀n wàhálà ìdààmú ẹ̀dá náà ni èèyàn ó fi rí ipò tó ga o. Àwọn afáàjẹ́ kó yọ wípé fa inna uluwwa al-himmati min al-akhlaqi ar-rafi'a. Ẹ̀rí kéèyàn ní èrò tó ga, a rí wípé nínú àwọn ìwà èyí tó jẹ́ ìwà tó ga ní ń bẹ, nítorí pé ẹni tó lérò tó ga lọ́kàn tó sì ń fẹ́ láti dé ipò tó ga, ẹ rí wípé yóò gbìyànjú, yóò dààmú, yóò ṣe wàhálà. Bẹ́ẹ̀ bákan náà lára àwọn ìròyìn ẹlẹ́yìn ní pé kéèyàn máa fẹ́ láti wà ní ipò tó ga, nítorí pé gbogbo ìgbà tí èèyàn bá ti dé ipò tó ga, ó ti dẹni àpọ́nlé, ó ti dẹni yìí. Bẹ́ẹ̀ bákan náà lára àwọn ìwà tó jẹ́ ìwà ẹlẹ́yìn ni. Ẹ wá rí ipò tó ga yìí, àwọn ẹni tó jẹ́ pé ẹni àpọ́nlé ni wọ́n, ẹni yìí ni wọ́n tí wọ́n fẹ́ kábùkù kàn wọ́n láwùjọ, ipò tó ga náà ni wọ́n máa jẹ̀ràn rẹ̀, ipò tó ga náà ni wọ́n máa sáré rẹ̀. Bẹ́ẹ̀ bákan náà ọkàn wọn yóò sì máa lẹ̀ lọ síbi báwo làwọn ṣe fẹ́ dé ipò tó ga nì. Bàbá wo èrò tó ga, wa huwa sullamu ruqa ila al-kamal, òun náà ni àkàbà kan tá a lè gbà láti lè fi dé àyè tó ga gba gbogbo ọ̀nà. Ìdáni tó fẹ́ dé ipò tó ga, èrò rẹ̀ gbọ́dọ̀ ga. Ẹ wá rí èrò tí ń bẹ nínú ọkàn ní tó ga nì, òun náà ni ó máa gbé e dìde láti lè fi ṣe gbogbo iṣẹ́ yìí tí yóò ṣe léyìí tí ipò nì tí ó fi tẹ̀ ẹ́ lọ́wọ́. Man tahalla bihi lana lahu, gbogbo ẹni tí èrò rẹ̀ bá ti ga, tó jẹ́ pé ìwà nìní ń bẹ nínú ọkàn rẹ̀, èrò nìní ń bẹ nínú ọkàn rẹ̀, gbogbo ń tó bá le yóò máa di ìrọ̀rùn níwájú ẹ̀. Irú ẹni bẹ́ẹ̀ yóò sì gba ìròyìn ní ìròyìn ẹni tó jẹ́ pé àwọn èèyàn wọ́n máa pọ́n lé, wọ́n yóò máa di ẹni ẹ̀yìn lọ́dọ̀ àwọn èèyàn. Pẹ̀lú èrò yìí, yóò lágbára láti lè rí wípé n tóun fẹ́ nì yóò lágbára láti ṣe, lópin ìgbà tó jẹ́ pé èrò tí ń bẹ nínú ọkàn rẹ̀ náà ni wípé òun fẹ́ dé àyè ibi tó ga. Ẹ wá rí àyè ibi tó ga tó fẹ́ dé nì tó ti wà nínú ọkàn rẹ̀ nì, ẹ rí wípé kò ní sùn, bẹ́ẹ̀ náà ni kò ní kó súsú, àyàfi nígbà tí ó bá dé àyè ibi tó ga nì. Ẹ wá rí èròǹgbà tó ga tí ń bẹ nínú ọkàn, hiya al-ba'itha, òun náà ní máa gbé ní dìde láti lè tètè fi ṣiṣẹ́ léyìí téèyàn fi lè rí ipò tó ga nì, léyìí téèyàn fi lè rí mú. Ó wà nínú àwọn ènìyàn tó jẹ́ pé man takunu himmatuhu aliya, àwọn tó jẹ́ pé èrò wọn tí wọ́n bá fẹ́ ro nǹkan, èrò wọn èrò tó ga ni, ipò tó dáa, ipò tó ga iná lèrò wọn. Wa minhum man takunu himmatuhu qasira, bẹ́ẹ̀ sì ni ó wà nínú àwọn ẹlòmíì náà tó jẹ́ pé èrò wọn èrò tí ò ga rárá ni, èrò tó jẹ́ pé nítòsí nílẹ̀ lẹ́ńbí náà ni èyí tí wọ́n fẹ́ láti dà nínú ìgbésí ayé wọn, èyí tí ò ga rárá ni. Bàbá wo uluwul himma, nítorí pé alẹ́ ni tó fẹ́ ní ipò tó ga, ó gbọ́dọ̀ ní èrò tí ó ga. Bàbá wo tí ń jẹ́ èrò tó ga ni, òun náà ni gbogbo nǹkan tó bá ti kéré yányán, ẹ rí i pé ẹni tó fẹ́ dé ipò tó ga kò ní bójú wo bẹ̀, kò ní kà á kún, kò ní jọ nǹkan kan lójú rẹ̀. Ẹ rí i pé ipò tó ga ni náà, bí ó bá sọ̀rọ̀, ẹ rí i pé ọ̀rọ̀ tó ga ni ó máa sọ. Nítorí kíni? Nítorí pé èrò tó ga èyí náà ní bẹ ní ọkàn rẹ̀. Wa talabul maratibi samiya, yóò sì máa wá àyè ìtọ́jẹ́ pọ̀ náà ló fi ga jù. Gbogbo ń tó bá fẹ́ ṣe nínú ìgbésí ayé rẹ̀ yóò máa jẹ́ nǹkan tó ṣe kíni, ntọ́ga ntọ́ga, léyìí tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan míì nì yóò máa bẹ nísàlẹ̀ tiẹ̀, léyìí tó jẹ́ pé òkè ni òun yóò máa bẹ. Yóò wá lo gbogbo agbára rẹ̀ àti ìgbìyànjú rẹ̀ láti lè fi rí wípé òun dé ipò yìí tí ó ga, èyí tí ń jẹ́ àníyàn tóun tí ń bẹ nínú ọkàn òun tí òun ń sáré lórí rẹ̀, yóò wá lo gbogbo agbára láti dé ipò nì. Bí a bá wo àfàgbà tí a mọ̀ sí Ibn al-Qayyim rahimahullah, nígbà tí àwọn fẹ́ ṣàlàyé ìtànpè ní Uluwul himma, kẹ́yìn jẹ́ elérò tó ga. Nígbà tí wọ́n ń ṣàlàyé rẹ̀ fún wa, wọ́n jẹ́ kó yọ ayé pé òun náà ni wípé kí ọmọ ẹ̀dá ènìyàn ó gbọ́dọ̀ rí wípé ẹ̀mí òun kò sí ẹnìkan èyí tó ń gbọ́dọ̀ gbé lé lọ́wọ́, kò sí ẹnìkan tó lè jẹ́ alábòójútó rẹ̀ tó yàtọ̀ sí Ọlọ́run. Bẹ́ẹ̀ bákan náà, kò gbọ́dọ̀ fi nǹkan kan míì tó yàtọ̀ sí Ọlọ́run, kò gbọ́dọ̀ fi ṣe alábòójútó ẹ̀mí rẹ̀, nítorí pé ń tó ga tí ò sí nǹkan tó ga tó mọ́ nínú ìgbésí ayé nípa tó lè tún ọkàn ṣe, tó lè jẹ́ kí ọkàn lálàáfíà, òun náà ní kẹ́yìn fi ọkàn rẹ̀ kó fi kalẹ̀ fún Ọlọ́run. Bẹ́ẹ̀ bákan náà, kò dẹ̀ ní yọ́nú sí ọkàn rẹ̀ pẹ̀lú nǹkan míì tó yàtọ̀ sí tọlọ́run. Ó rí i pé tọkàn rẹ̀ bá ti fẹ́ ṣe nǹkan míì tó bá ti yàtọ̀ sí ti ìlànà ti Ọlọ́run, yóò kọ̀ fún ọkàn nì, nítorí pé ó ti rí pé ọkàn nì ti ń lọ síbi ìparun nìní. Bẹ́ẹ̀ bákan náà, kò sì ní gbà pé kí ọkàn nì kó máa rí ìdùnnú kan àbí ayọ̀ kan ní ìlànà kan tó yàtọ̀ sí ìlànà ti Ọlọ́run. Ìdán á rí i pé ọkàn yìí ó fi ìpàpín ìgbádùn rẹ̀ àti ayọ̀ rẹ̀ ó fi sí iwájú Ọlọ́run ọba rẹ̀. Eléyìí náà sì ni ẹni tí ó fi dáa jù. Falhimmatul aliya, ẹ̀rí èròǹgbà yìí tí ó ga, ẹ̀rí wípé yóò máa wà lókè gbogbo àwọn èròǹgbà yìí tí ọba wálẹ̀ ni, nítorí pé ẹni tèrò rẹ̀ ga, ẹ̀rí wípé iwájú iná ni yóò máa bẹ. Wọ́n wá ní ó dà gẹ́gẹ́ bí ẹyẹ èyí tó jẹ́ pé èyí náà ni ó fi ga ju gbogbo àwọn ẹlẹgbẹ́ rẹ̀ lọ níbi fífò. Ẹ rí wípé gbogbo ẹni tó bá ti wà lókè tó ga, la tasil ilayhi al-afat, gbogbo ohun tí ń jẹ́ ìdààmú wàhálà, ẹ rí wípé kò ní í bá a níbi tó wà. Fa innal himmata kullama alat, ẹ rí èrò ọmọ ẹ̀dá ènìyàn gbogbo ìgbà tí ó bá ti ga, ba'udat an wusulil afati ilayha, ẹ rí i pé gbogbo ohun tí ń jẹ́ wàhálà àti ìdààmú yóò jìnnà láti sọ wípé òun fẹ́ rí irú ẹni bẹ́ẹ̀ mú. Wa kullama nazalat, wa kullama nazalat, gbogbo ìgbà tí èrò èèyàn nígbà tí ó bá ti wálẹ̀, ẹ rí wípé gbogbo ohun tí ń jẹ́ ìyẹpẹrẹ iná ni ó máa kan irú ẹni bẹ́ẹ̀. Ẹni pé ẹni tó jẹ́ pé èrò rẹ̀ lọ́wọ́ lẹ́lẹ̀ ń bí iná ni gbogbo ohun tó bá fẹ́ ṣe, ẹ rí i pé àbùkù àti ìwòsí kò ní máa pẹ́ láti kan irú ẹni bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹni tó jẹ́ pé èrò rẹ̀ ń tọ́ga ni tó sì wà láàyè tọ́ga, ẹ rí i pé kí ìdọ̀tí àti ìwọ̀sí kó tó kan irú ẹni bẹ́ẹ̀, ẹ rí i pé ẹni tó pẹ́ ni. Bẹ́ẹ̀ bákan náà, á rí àwọn èèyàn nínú ayé yìí tó jẹ́ pé èrò wọn kì í ṣe èrò tó ga. Àwọn ẹni tí wọn lérò tó ga, wọn ní tọ́fà dáàfún nafsi, sábà wípé ẹ̀mí wọn lẹ́ni an talabil maratibil àlìyà, láti wá àyè tó ga. Bẹ́ẹ̀ bákan náà, èrò wọn kúrú an bulugil gayat, láti dé pàpín tí ọ̀gá. Bẹ́ẹ̀ bákan náà, ntọ́fà tọrọ wọn fi rí bẹ́ẹ̀, istikthar yasir, ìbá díẹ̀ tí ń bẹ lọ́dọ̀ wọn, wọ́n sọ ọ́ di púpọ̀ lójú ara wọn. Wastidhamil qalil, bẹ́ẹ̀ bákan náà, nǹkan díẹ̀ tí ń bẹ lọ́dọ̀ wọn, wọ́n bàbàrà rẹ̀, wọ́n rí pé ó tóbi lójú àwọn ni ò jẹ́ kí wọ́n lè tẹ̀síwájú níbi àti lè rí àyè tó ga ju àyè ibi tí wọ́n ń bẹ lọ. Wàrídà bí awsatil umuri, bẹ́ẹ̀ bákan náà wọ́n yọ́nú sí àwọn nǹkan tó jẹ́ pé nǹkan tí ì ṣe nǹkan tó ga yányán, wọ́n sáà rí wípé káwọn sáà ti wà ní ipò kan, gbogbo ipò tí wọ́n bá ti wà ó ti tẹ́ wọn lọ́rùn. Wa huwa kadhalika itharu da'a, àti pé ohun tó tún fà á òun náà ni wípé wọ́n gbọ́lá fún ìfúnra ẹni nísinmi, nítorí pé ẹni tó bá fẹ́ dé ipò tó ga láyé yóò ṣe wàhálà, yóò dààmú. Ẹni tó sì jẹ́ pé ìbá àyè tóun bá ti wà náà ló ti tó òun nínú ayé, ẹ rí wípé kò ní dààmú, bẹ́ẹ̀ náà ni kò ní ṣe wàhálà. Wal qu'ud an ma'ali al-umur, ẹ rí wípé gbogbo èrò tó ga, ipò tó ga ni, ẹ rí pé nígbà táwọn tí wọ́n ní lánìyàn pé àwọn fẹ́ dé ipò tó ga, nígbà tí wọ́n bá ń sáré àti dé ipò tó ga ni, ẹni tí ò wá ipò tó ga, ẹ rí wípé iye ọkàn máa sùn àbí kó máa fúnra rẹ̀ ní ìsinmi, léyìí tó sì jẹ́ pé àsìkò tí ń fúnra rẹ̀ ní ìsinmi yẹn kò tí ì tó láti ní ìsinmi nì, nítorí pé àsìkò tó yẹ kó fi ṣiṣẹ́ láti dé ipò tó ga ni. Àwọn afáàjẹ́ kó yọ ayé pé alhimmatu kisman, ìní èrò tó ga Méjì náà ni. Èmi wà tó jẹ́ pé abíyàn bí ni, léyìí tó jẹ́ pé látijọ́ tí wọ́n bá tán ti bí ẹ rí i pé ọ̀rọ̀ tí ó máa jáde lẹ́nu rẹ̀, ẹ̀yin náà máa wá wò pé ọmọ ọdún wo leléyìí, léyìí tó jẹ́ pé nǹkan ńláńláńlá náà ni ó máa dábàá rẹ̀, nǹkan ńláńlá náà ni yóò máa tẹnu rẹ̀ jáde, ni ó máa gbèrò rẹ̀ náà ni ó máa rò sọ́kàn. Èmi náà dẹ̀ wà tó jẹ́ pé a máa rí mú láwùjọ wa ni. Èmi wà tá a bíbí yàn, èmi wà tó jẹ́ pé a kọ́ ni. Wọ́n falwahabiyatu, èyí tó jẹ́ pé abùyàn ni látọ̀dọ̀ Ọlọ́run, òun náà ni hiya ma wahabahu Allah, òun náà lèyí tọ́lọ́run fi sára èèyàn fúnra rẹ̀, léyìí tó jẹ́ pé ipò gíga náà ni yóò máa lé. Min uluwil himma, níbi wípé kí èèyàn wá ipò tó ga, léyìí tó jẹ́ pé ipò tó ga nìkan náà ni òun máa sáré nípa rẹ̀ tí ó sì ṣiṣẹ́ tọ̀. Ẹ wá rí àwọn ẹni tọ́lọ́run bùn wọ̀nyí, ẹ̀bùn tọ́lọ́run bùn wọ́n yìí, ó súnmọ́ kẹ́bùn nìkan máa dàgbà nígbà tí wọn bá pa ẹ̀bùn ni, tí wọn bá pa á mára, tí wọn ò sì rá aláre, tí wọn ò fi kalẹ̀, tí wọn bá ṣiṣẹ́ tọ̀, ẹ rí wípé ipò tó ga nì náà yóò padà wá jẹ́ tiẹ̀. Àmọ́ tó bá jẹ́ pé a fún un ṣùgbọ́n kò wá lu ẹ̀bùn ní tá a fún un nì, ẹ rí wípé òun àti àwọn ẹni tó jẹ́ pé èrò wọn ní ti gbẹ́gbẹ́lẹ̀ ń bí ni tí wọn ò ní èrò tó ga, ẹ rí pé dèdè kan náà ni ó padà jẹ́, nítorí pé ẹ̀bùn tá a fún un nì kò padà lo ẹ̀bùn nì. Wọ́n ní fa innamaha sahibuha wa ala biha, ṣùgbọ́n nígbà tí ẹni tó ní èrò tó ga tá a fún yìí, nígbà tí ọba tó bá jẹ́ kó gbẹ̀rú sí i, tó ṣiṣẹ́ tọ̀ ọ́, ẹ rí i pé yóò padà dé àyè tí ọ̀gá ni. Wa in tarakaha wa ahmalaha, ṣùgbọ́n tó bá wá fi kalẹ̀ tọ́ra aláre, walam yaltafit ilayha, tí ò tiẹ̀ wá bójú wo ẹ̀bùn tá a bùn ní, nítorí pé ẹ̀bùn ipe kó máa lérò tó ga iná ní tá a bùn, ṣùgbọ́n nígbà tí ò bá ti bójú wo bẹ̀, ẹ rí i pé gbogbo àwọn èrò wọ̀nyí àti ẹ̀bùn tá a fún yìí yóò padà bàjẹ́ máa lára, léyìí tó jẹ́ pé kò ní padà wá dé, kò ní padà wá rí àyè tó ga nìmú. Wọ́n ní àpèjúwe rẹ̀ òun náà ni quwwatu dhakira. A rí wípé ọpọlọ èyí tọ́lọ̀ ń bùn ẹnì kọ̀ọ̀kan wa, a rí wípé bá a bá ti ṣe ń lo ọpọlọ nì sí, bẹ́ẹ̀ náà ni yóò ti ṣe máa fẹ̀ sí. Bá a bá ti ṣe ń lo ọpọlọ nì sí, bẹ́ẹ̀ náà ni ọpọlọ nì, bẹ́ẹ̀ náà ni yóò ṣe máa fẹ̀ sí. Bẹ́ẹ̀ bákan náà, bá a bá ti ṣe gba ọpọlọ yìí láàyè lórí wípé kó máa kọ́lẹ̀, bẹ́ẹ̀ náà ni kò ní í sí nǹkan kan nínú ọpọlọ nì. Ó dà gẹ́gẹ́ bí àwọn nǹkan tá a fi ń gba nǹkan sí, ẹ rí wípé àwọn míì ń bẹ léyìí tó jẹ́ pé wọ́n ní àyè yìí tí ó fẹ̀ dáadáa, àmọ́ kò wá sí èyí tó lè láàyè tó ọpọlọ ẹnìkọ̀ọ̀kan wa. Bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa bá a bá ti ṣe lu ọpọlọ wa sí, bẹ́ẹ̀ náà ni ó ti ṣe máa fẹ̀ sí. Náà lẹ́ẹ̀ máa rí àwọn ẹlòmíì tí wọ́n máa há odidi alukur'an. Kọ́dà tí wọ́n bá há alukur'an tí wọ́n tún há àwọn kútùbù síta léyìí tá a máa Sahih Bukhari, Sahih Muslim àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n tún há sábà wípé wọ́n lu ọpọlọ nì, wọ́n gba ọpọlọ nì láàyè, wọ́n fún ọpọlọ nì ní ẹni tí ń fẹ́, yóò máa wá fẹ̀ sí i. Ẹ̀rí ìdáni gbogbo ìgbà tí a bá ti ṣiṣẹ́ tọ ẹni tí ń jẹ́ èrò wa tó ga nì, èyí tó dájú ni wípé a padà débẹ̀. Afa àgbàtà mẹ́sí Ibn al-Qayyim al-Jawzi ó sọ fún wa yìí pé anna al-himma, ẹ̀rí èrò tó ga, mawludatun ma'al adami, adá abí mọ́ ọmọ ìdá ènìyàn ni, yẹn ni pé kò sí ẹ̀dá kan tá a bí tá a dá èrò mọ́ lára. Náà ẹ wá rí èrò yìí, nígbà míì ẹ̀dá yóò ṣe èrò rẹ̀ ní tí ò ní ga sábà àwùjọ tí ń bẹ pẹ̀lú tí bá ń rí láwùjọ ni, àbí sábà àwọn èèyàn èyí tí bá ń bá rìn láwùjọ ni, tó bá jẹ́ pé elérò kúkúrú ni wọ́n, wọn kì í ṣe elérò tó ga, ẹ rí i pé èrò tiẹ̀ náà kò ní í ga. Bọ́fẹ́ bá jẹ́ pé a ti ẹ̀bùn látọ̀dọ̀ Ọlọ́run lélérò gíga, ṣùgbọ́n sábà àwọn ẹni tí wọ́n ti ń báṣẹ̀ mí àbí sábà àwùjọ tí ń bẹ, ẹ rí i pé èrò rẹ̀ èrò tí ó kúrú ni. Àfáà wa ní wa mata ra'ayta fi nafsika ajzan, gbogbo ìgbà tó o bá ti ní èrò kan tó o fẹ́ láti débẹ̀, ṣùgbọ́n nǹkan kan wá ń bẹ nínú ọkàn rẹ tó jẹ́ pé iná ni ń kó agara bọ́ ọ tó o lè fi dé àyè nì, fasalil mun'im, ìdáná o gbọ́dọ̀ béèrè lọ́dọ̀ Ọlọ́run, o gbọ́dọ̀ tọrọ lọ́dọ̀ Ọlọ́run.
Falja'a ila al-muwaffiq, ṣẹ́rí lọ sọ́dọ̀ ẹni tí máa fìyàn ṣe kó gẹ́rẹ́, nítorí pé oore tá a rí ní, ìkẹ́ tá a rí ní, ipò tó ga tá a rí ní, a lè rí o illa bi ta'atihi, àyàfi pẹ̀lú ìtẹ̀lé ti Ọlọ́run. Bẹ́ẹ̀ bákan náà, gbogbo ohun tí ń jẹ́ oore kan kò lè máa bọ́ fún ọmọ ẹ̀dá ènìyàn nínú ayé illa bi ma'siyatihi, àyàfi pẹ̀lú ìṣe Ọlọ́run. Famani alladhi aqbala alayhi walam yara kulla murad. Talẹ́ni náà tí ó dojúkọ Ọlọ́run pẹ̀lú gbogbo ohun tí ń fẹ́ tí ò wá rí nǹkan náà? Wa mani alladhi a'rada anhu famadha. Talẹ́ni náà léyìí tó jẹ́ pé ó ṣẹ́rí kúrò ní iwájú Ọlọ́run, tọ́dẹ̀ wá padà wá rí gbogbo ohun tí ń wá? Ẹ rí wípé bẹ́yẹn bá ní èrò tó ga tí sì ń ṣiṣẹ́ tọ èrò nì nítorí àti débẹ̀, kò gbọ́dọ̀ fi ìlànà tí Ọlọ́run kalẹ̀, nítorí pé Ọlọ́run ní ó jẹ́ kí orí kòǹgẹ́ rẹ̀ ṣe láti lè tètè fi dé àyè ibi tí ń lọ nì. Àwọn àfáà wọn wá pín àwọn ènìyàn níbi èrò wa èyí tá à ń rò ó sọ́kàn, wọ́n wá pín in sí ọ̀nà bíi mẹ́rin. Wọ́n ní yatafawatu nnas fi himamihim, àwọn ènìyàn ọ̀tọ̀ọ̀tọ̀ ni wá níbi àwọn èrò wa. Faminhum man tasmu, ó wà nínú àwọn ènìyàn tó jẹ́ pé èrò rẹ̀ èrò tó ga ni o. Ó sì wà nínú àwọn èèyàn tó jẹ́ pé èrò rẹ̀ èrò tí ò ga rárá ni. Ó sì wà nínú àwọn èèyàn tó jẹ́ pé láàrin méjèèjì ní ń bẹ, kò sí ní ọwọ́ lẹ́lẹ̀, bẹ́ẹ̀ náà ni kò sí ní ọwọ́ òkè pátápátá, ṣùgbọ́n wà ní àárín. Àwọn àfáà jẹ́ kó yé wa pé alákọ̀ọ́kọ́ nínú àwọn ènìyàn, sinfun yash'uruna anna ladayhim qudratu ala 'adha'imil umur. Àwọn náà làwọn tó jẹ́ pé àwọn gámà látọ̀dọ̀ ara tàwọn wípé ipò tó ga yẹn àwọn ò débẹ̀, agbára bẹ́ẹ̀ ń bẹ lọ́dọ̀ àwọn, wọ́n mọ̀ bẹ́ẹ̀. Waladayhim ahdafun, bẹ́ẹ̀ bákan náà wọ́n dẹ̀ ní èrò kan èyí tí ó ń bẹ nínú ọkàn wọn tó jẹ́ pé ní gbogbo ìgbà ni wọ́n ń ṣiṣẹ́ lórí kí èrò nìkan ba lè wá sí ìmúṣẹ fún wọn nínú ìgbésí ayé wọn. Wa indahum himmatun azima, wọ́n sì ní èrò èyí tí ó tóbi nínú ọkàn wọn. Ja'aluha fi tahsili hadhihi al-matalib, léyìí tó jẹ́ pé òun náà ni yóò máa gbé wọn dìde tí wọ́n fi máa ṣe wàhálà lórí àti lè fi dé àyè tó ga àti ipò tó ga èyí tí ó wà nínú ọkàn wọn, èyí tí wọ́n fẹ́ dé nì. Bí a bá wo àpèjúwe àkọ́kọ́ tí a mú wá fún wa yìí, gẹ́gẹ́ bí a fẹ́ ṣe ìdánwò ní ilé ìwé àbí ní ilé kéwú lápèjúwe, ẹ rí i pé ẹlòmíín bẹ láàrin àwọn ọmọ akẹ́kọ̀ọ́ tí wọ́n máa sọ pé a nínú ìdánwò tó ń fẹ́ ṣe yìí, òun gbọ́dọ̀ gbé igbá orókè yányán ni, òkè ló ń gbọ́dọ̀ wà. Ẹ rí i pé irú ẹni bẹ́ẹ̀ yóò máa ṣe wàhálà lọ́sàn-án, yóò ṣe láàárọ̀, yóò ṣe lóru. Nítorí kíni? Nítorí pé àníyàn rẹ̀ ni wípé òun lòún gbọ́dọ̀ wà níwájú gbogbo àwọn ẹlẹgbẹ́ òun. Yóò máa wá dààmú, yóò máa ṣe wàhálà. Nítorí kíni? Nítorí kí ayé nì kó ba lè jẹ́ tiẹ̀. Tí a bá wá fi gbogbo ẹ̀kọ́ tí ń kọ́ nì, ẹyọ kọ̀ọ̀kan nínú àwọn ẹ̀kọ́ tí ń kọ́ nì, tí wọ́n bá fi dá bóyá 20 sí 20, ẹ rí wípé gbogbo wàhálà rẹ̀ tí ó máa ṣe lórí wípé kóun sáà máa gba 20 sí 20 ni. Bàbá wa yẹ ìwé ìdánwò rẹ̀ wò, á rí wípé bí ó bá máa gba 20, yóò máa gba 20 láwọn àyè ibòmíì, àbí kó máa gba 18 láwọn àyè ibòmíì, àbí kó máa gba 19 láwọn àyè ibòmíì, léyìí tó jẹ́ pé níparí ìdánwò ni àyè tó ga tó fẹ́ dé ni yóò padà ṣe kíni, yóò padà débẹ̀. Eléyìí náà ni àwọn ẹni tí èrò wọn ga. Ẹ̀rí àwọn ẹni ẹlẹ́ẹ̀kejì, ladayhim qudratu ala adha'imil umur, àwọn náà lágbára láti lè dé ipò tó ga ni, ṣùgbọ́n ìkó ìrẹ̀wẹ̀sì àti ìkó súsú èyí náà ni ó sọ ẹlòmíì láàrin wọn débi wípé kò ní lè dé àyè ibi tó ga ni. Irú eléyìí òun náà lẹni tó sọ yìí pé ìdánwò ló ń bọ̀ yìí, ní tó ṣẹlẹ̀ ní wípé kóun sáà ti pass. Ìdáni kóun sáà ti pass yẹn, ẹ rí wípé ìgbìyànjú tí ó gbìyànjú kò ní ju ìgbìyànjú wípé kó sáà ti kọjá lọ. Ó lè wá jẹ́ ẹni tó wà láàrin àwọn ẹni tó kọjá, nítorí pé àníyàn tiẹ̀ náà ni kó ṣe kí ni, kó sáà kọjá. Ẹ rí i pé gbogbo ìgbìyànjú rẹ̀ kò ní ju wípé kó kọjá lọ. Ìgbìyànjú eléyìí ń ẹ rí i pé yóò wá kéré sí ìgbìyànjú ẹni tàkọ́kọ́ nì, léyìí tó jẹ́ pé òun sáfẹ́ wà lókè gbogbo wọn ni. Ìṣàìsùn lóru ti ẹni àkọ́kọ́ nì yóò pọ̀ ju ti ẹni kejì lọ. Wàhálà tẹni àkọ́kọ́ nì yóò pọ̀ ju ti ẹni kejì lọ.
Bẹ́ẹ̀ bákan náà, fún àwọn ìjọ ẹlẹ́ẹ̀kẹta, àwọn náà làwọn ẹni tó jẹ́ pé ìjọ ẹlẹ́ẹ̀kẹta, àwọn náà lẹni tó jẹ́ pé laysa ladayhi qudratun ala ma'ali al-umur. Òun ti mà látọ̀dọ̀ ara rẹ̀ wípé ipò tó ga ni òun ò lè débẹ̀. Ọmọ ara rẹ̀, ọmọ ipò rẹ̀, ọmọ gbìyànjú rẹ̀, ó rí i pé òun ò lè dé ipò tó ga ni. Ẹ rí wípé ìbá ìgbìyànjú rẹ̀ kò ní ju lórí àti gbìyànjú lórí àti dé ntọ́jẹ́ èrò rẹ̀ tó wà nínú ọkàn rẹ̀. Ó lè wá jẹ́ pé òun ní ó wá jẹ́ ìgbẹ̀yìn gbogbo àwọn ẹni tí wọ́n ṣèdánwò nínú iléèwé wọn, léyìí tó jẹ́ pé kọ́sà àti kọjá náà ní tiẹ̀. Òun ò béèrè pé bóyá kóun wà láàrin àbí kóun jẹ́ àkọ́kọ́, ó lè kọ́sà àti kọjá ni, léyìí tó jẹ́ pé bóyá òun ní ó padà jẹ́ ipò kẹyìn. Eléyìí gbogbo yìí tá a ṣàlàyé yìí, á rí i pé lọ́rọ̀ ilé ayé ni afẹ́ ga, afẹ́ ga lọ́rọ̀ ilé ayé ni, ó fẹ́ dolórí ẹni tí wọ́n máa pàṣẹ fáwọn èèyàn nílé iṣẹ́ kan, á rí i pé gbogbo eléyìí lọ́rọ̀ ilé ayé ni. Ṣùgbọ́n èrò tó ga jù, àníyàn kẹ́yìn lérò tó fi ga jù, léyìí tó fi dáa jù, òun náà ni tí nkíyà ti Ọlọ́run. Eléyìí náà lápadà máa ṣàlàyé fúnra wa insha Allahu ta'ala bi qudratillah. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahabihi al-akhyar wa sallama tasliman kathira.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، سيدنا محمد وعلى آله وصحابه الأخيار وسلم تسليما كثيرا. A kí Ọlọ́run, a yìn Ọlọ́run, a tọrọ ọ̀pọ̀lọpọ̀ salatu fún Ànábì wa Muhammad, ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kó máa lọ bá Ànábì wa Muhammad tó wọn àtàwọn ará ilé rẹ̀ àti àwọn sàhábà àtàwọn náà tá wà lórí ìlànà Ànábì wa Muhammad títí lọ di ọjọ́ alkiyama. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wa èyí tá n bá ń bọ̀ fúnra wa, òun náà ni wípé òdiwọ̀n bá a bá ti ṣe ṣe wàhálà sí, òdiwọ̀n bá a bá ti ṣe gbìyànjú sí, èyí náà la fi rí ipò tó ga. A ti wá ṣàlàyé ipò tó ga bá a ti ṣe wà nínú ayé, a ti ṣàlàyé rẹ̀ fún wa. A mú àpèjúwe wá nípa àwọn ọmọ tí wọ́n ń lọ síléèwé, a ti ṣàlàyé lórí bẹ́ẹ̀. Bí a bá wo Umar bin al-Khattab radiyallahu anhu, àwọn jẹ́ kó yé wa nínú ọ̀rọ̀ wọn yìí pé ẹ má ṣe ṣe èrò yín, ẹ má ṣe ṣe ní tí ó kéré o, ẹ jẹ́ kérò yín, ẹ jẹ́ kó jẹ́ nǹkan tí ó ga. Nítorí kíni? Kò sí nǹkan kankan tí ò ní jẹ́ kéèyàn rí àpọ́nlé àti iyì nínú ayé tá a wà yìí tó ju kí èrò kéré lọ. Gbogbo ohun tí èrò bá ti kéré, tí èèyàn bá ti ṣe ẹni tí èrò rẹ̀ ga, ẹ rí i pé ipò tó bá kéré náà ni ó máa wà. Bí a bá wo lára àwọn àfáà, wọ́n sọ̀rọ̀ fún wa yìí pé himmatuka, ìtọ́jẹ́rò rẹ, ó yẹ kó ṣọ́ dáadáa o, nítorí pé èrò ọmọ ẹ̀dá ènìyàn ó wà níwájú gbogbo nǹkan tó bá fẹ́ ṣe. Bẹ́ẹ̀rù òní bá ti wá dáa tó sì ṣe òótọ́ pẹ̀lú èrò rẹ̀, ẹ rí wípé gbogbo ntọ́ fẹ́ nì yóò padà wá rí láti bi èrò rẹ̀ tó dáa nì, gbogbo rẹ̀ ní ó padà tẹ́ lọ́wọ́. Afẹ́gbọ́tà Masi Hibban, àwọn sọ fún wa yìí pé man lam yakun lahu himma, ẹni tó jẹ́ pé èrò tiẹ̀ kò ju inú rẹ̀ nìkan, kí ni tí ó jẹ, kí ni tí ó mu nìkan lèrò rẹ̀. Bẹ́ẹ̀ bákan náà, èrò rẹ̀ kò ju kí ni tí ìgbádùn tí ó rí, ìgbádùn tí ó rí nìkan náà lèrò rẹ̀ nínú ayé. Wọn ni udda minal bahaim, irú ẹni bẹ́ẹ̀ kò yàtọ̀ sẹ́ranko. Ẹ wá rí èrò tó ga jù, òun náà ni ntí yóò máa gbé ẹni tó ní ila ar-rutbatil aliya, lọ sí ipò yìí tí ọba ga. Imam Malik, àwọn sọ fún wa nínú ọ̀rọ̀ wọn yìí pé alayka bi ma'alil umur, bẹ́ẹ̀ bá ro nǹkan ntọ́ bá ga jù, Iná ni ẹ máa rò. Wa yakrah safsafiha. Naam, bẹ́ẹ̀ bákan náà, wattaki radha'ilaha, ẹ bẹ̀rù gbogbo ntí ó bá ti jẹ́ nǹkan ìyẹpẹrẹ, èrò tó bá lẹ, èrò tó bá wà ní ọwọ́ gbẹ́gbẹ́lẹ̀ ń bì, ó ní kí ẹ jìnnà sí, nítorí pé bẹ́ẹ̀rù bá ti ṣe rí, bẹ́ẹ̀ náà ni ipò yẹn yóò ti ṣe rí o. Fa inna Allaha ta'ala yuhibbu ma'ali al-umur, nítorí pé Ọlọ́run gan fúnra rẹ̀ ó nífẹ̀ẹ́ sí ntọ́ba ga jù, Ọlọ́run sì kórìíra gbogbo ntí ó bá jẹ́ nǹkan ìyẹpẹrẹ. Bàbá wa Ahmed àwọn náà sọ ọ́ ní kun rajulan, jẹ́ arákùnrin kan, jẹ́ èèyàn kan èyí tó jẹ́ pé rijluhu fi athara, léyìí tó jẹ́ pé ẹsẹ̀ rẹ̀ yóò máa bẹ nínú yẹ̀pẹ̀, yóò máa bẹ nílẹ̀ẹ́lẹ̀, ṣùgbọ́n hamuhu, ntí ó máa jẹ́rò rẹ̀ yóò máa wà lókè. Wa maftaraqati nnasu illa fil himam, kò wá sí nǹkan kankan tó jẹ́ káwa ẹ̀dá ká yàtọ̀ síra wa tó ju èrò wa lọ. Èrò wa iná ló jẹ́ ká máa yàtọ̀ síra wa. Ẹni tó lérò tó ga, èrò rẹ̀ tó ga ni ló gbé dáàyè tó ga. Ẹni tí èrò rẹ̀ náà sì kúrú, èrò rẹ̀ náà ló jẹ́ kó máa bẹ láàyè ibi tí ń bẹ nì. Man alati himmatuhu alati rutubatuhu, gbogbo ẹni tí èrò rẹ̀ bá ti ga, ẹ rí wípé ipò rẹ̀ yóò ga. Wala yakunu ahadun illa fima radiyat lahu himmatuhu, ẹ̀dá ò lè máa wà láàyè kan bí ìbá ṣe ibi tí ó yọ́nú sí, yẹn ni pé èrò rẹ̀ tó yọ́nú sí, á rí pé àyè rẹ̀ náà ni yóò padà ṣe kíni, àyè ni náà ni yóò padà dúró lé lórí. Abdulkadir àwọn sọ fún wa nínú ọ̀rọ̀ wọn wípé ó sọ fún gùlámù rẹ̀, ọmọ rẹ̀, ọmọ ọ̀dọ́ rẹ̀, ọmọ ọ̀dọ́mọdé rẹ̀ wípé ya gulam la yakun hammuka ma ta'kulu, ntọ́jẹ́rò rẹ̀ kò gbọ́dọ̀ jẹ́ ntọ́ máa jẹ nìkan o, wa ma tashrab, àbí ntọ́ máa mu nìkan, àbí ntọ́ máa wọ̀, àbí ìyàwó tó fẹ́ nìkan ní ọjẹ́rò rẹ̀, àbí ilé nìkan tó máa gbé, ilé tó máa gbé ní ó máa jẹ́rò rẹ̀, àbí ntọ́ máa kójọ lówó nìkan ní ó máa jẹ́ èrò rẹ̀. Ó ní kullu hadha, ó ní gbogbo eléyìí òun náà ní èrò inú ọkàn, èrò inú ọkàn lélẹ́yìí òun. Ṣùgbọ́n èyí tó jẹ́ èrò èyí tó yẹ kọ́mọ ìdé ènìyàn rò, òun náà ni hammuka ma ahammaka, òun náà lèyí tó jẹ́ pé yóò máa kó dààmú bá ọ ní gbogbo ìgbà, léyìí tó ọ máa fẹ́ pé á kínní, àní mo gbọ́dọ̀ ní iṣẹ́ kínní, àní mo gbọ́dọ̀ rí. Falyakun hammuka rabbuka, ntí ó gbọ́dọ̀ jẹ́rò rẹ náà ni Ọlọ́run ọba rẹ. Báwo ni ó sì dẹni tó jẹ́ pé Ọlọ́run ọba rẹ yóò máa yọ́nú sí? Báwo ló ti ṣe dẹni tó jẹ́ pé ìkẹ́ tí ń bẹ lọ́dọ̀ Ọlọ́run yóò tọ́ sí ọ? Ntọ́ yẹ kó jẹ́ èrò ọmọ ìdá ènìyàn, nítorí pé eléyìí náà ní pàpín èrò tó ga. Wa qala Ibn Qayyim rahimahullah, afa àgbàtà àmàsí Ibn Qayyim wọ́n sọ fún wa pé an-nufusu sharifa, ẹ̀rí àwọn ẹlẹ́mìí tó jẹ́ pé ẹ̀mí wọn, ẹ̀mí tó jẹ́ mi yìí ni àwọn náà lẹ́ tó jẹ́ pé la tarda min al-ashya illa bi'ala, wọn ò ní yọnu sí àwọn nǹkan tó kéré, wọn ò kì í yọnu sí àyàfi àwọn nǹkan tó bá ga. Wa afdaluha, tó dẹ̀ lọ́lá jù, wọn náà ni eŋti wọn yọnu sí. Bàbá wo Islam, a rí wípé Islam náà ó jẹ́ ká máa pàtàkì kí èèyàn ní èrò tó ga. Ihtammal Islam, Islam pàtàkì èrò tó ga, ó dẹ̀ ṣe wá lójú kòkòrò nípa wípé ká jẹ́ nìkan tí ó máa ní èrò yìí tí ó ga. Bẹ́ẹ̀ bákan náà, wajjahum ila tariqi iktisabihi, ó sì wá mú wa lọ sí àwọn ọ̀nà ibi tí a fi máa ní àwọn èrò tó ga ni. Bẹ́ẹ̀ bákan náà, ó sì kọ́ wa lórí àtijẹ́ ẹni tí èrò rẹ̀ ó ga. Bí a bá wo àyà alukur'an, ó wá lórí bẹ́ẹ̀, èyí tọ́lọ́run ṣe ń sọ fún wa nínú alukur'an wípé illa alladhina amanu wa amilu salihat wa tawasaw bilhaqqi wa tawasaw bis-sabri. Bá a bá wo inú àyà yìí, a rí i pé Ọlọ́run fi ìrẹ́pọ̀ láàrin ìnígbàgbọ́ òdodo àti iṣẹ́, lẹ́yìn tí ń túmọ̀ sí wípé bẹ́ẹ̀ yẹn bá nígbàgbọ́ òdodo tí ó bá fi iṣẹ́ fi kún ìgbàgbọ́ òdodo rẹ̀ tó ní, ẹ rí i pé ìgbàgbọ́ òdodo rẹ̀, a rí i pé kò ní tí ì dé àyè tó ga ní iwájú Ọlọ́run. Ìdánìyẹn gbọ́dọ̀ fi iṣẹ́ fi kún un. Ní a fi sọ fún wa wípé iṣẹ́ fi kún ìgbàgbọ́ wa, a rí i pé iṣẹ́ nì ní ó máa jẹ́ kí ìgbàgbọ́ nìkan máa ṣe kí ni, èyí tí ìgbàgbọ́ nì tí yóò fi máa lékún. Litahsil ala ghayatin min al-ghayat, nítorí àti lè fi dé pàpín tí ń jẹ́ ìnígbàgbọ́ òdodo. Bí a bá wo Islam bákan náà, wajjaha al-muslimina li kasbi arzakihim, a rí i pé ó sọ fún wa pé ẹnì kọ̀ọ̀kan wa láwa mùsùlùmí, a gbọ́dọ̀ jẹ́ nìkan tí ó máa wá ìjẹ àti ìmu wa fúnra wa ni. An tariqil kadh, gba ọ̀nà wàhálà àti ìdààmú láàmú ṣe kátórí àti iṣẹ́ àti pé ká máa rìn káàkiri orílẹ̀ láti lè máa fi wá.
Nítorí kíni? Nítorí kí a bá lè kóra wa níjànú níbi a máa béèrè lọ́dọ̀ àwọn èèyàn pé fún mi, ẹ bùn mi, ní gbogbo ìgbà tí a bá ti fẹ́ bí àbùkátà wa. Wa arrafahum anna al-yada al-ulya, a rí wípé Islam kọ́ wa wípé ọwọ́ tó wà lókè ń ló fi lóore ju èyí tó wà nílẹ̀ lọ. Ìyẹn ni pé ọwọ́ tí ń fún yàn iná ló lóore ju ọwọ́ èyí tí ń gbà lọ. Lọ́fà ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ fún wa nínú ọ̀rọ̀ rẹ̀ wípé li an ya'khudha ahadukum habla, kẹ́nì kọ̀ọ̀kan yín kó gbá okùn rẹ̀ mú, kó wá kọjá lọ sínú oko, kó wá lọ ṣagi ìṣẹ́pẹ́, kó wá dì í, kó wá gbé sí orí rẹ̀, kó wá lọ tà á, kó máa wá fi owó nì kó máa fi jẹun. Ó lóore fún irú ẹni bẹ́ẹ̀ ju ẹni tó jẹ́ pé ń béèrè lọ́dọ̀ àwọn ènìyàn kó tó bí àbùkátà rẹ̀ lọ. A rí i pé bàbá wo hadisi, a rí i pé hadisi kọ́ wa lórí wípé a gbọ́dọ̀ jẹ́ ẹnìkan léyìí tó jẹ́ pé yóò fún ara wa ní iyì. A gbọ́dọ̀ jẹ́ ẹnìkan tí ó ní èrò tó ga. A fúnra wa níyì nítorí pé gbogbo ìgbà tá a bá ti ń béèrè lọ́dọ̀ àwọn èèyàn, a máa dẹni ìyẹpẹrẹ. Ẹ̀rí, a máa fúnra wa níyì nígbà tó bá jẹ́ pé àwa náà la bá ń ṣiṣẹ́ wa láti lè fi gbọ́ bùkátà ara wa. Wa minha annahu, bẹ́ẹ̀ bákan náà Islam hasal muslimina ala tanafus. A rí i pé Islam kọ́ wa lórí wípé a gbọ́dọ̀ máa ṣe alápáǹtètè, èmi ni mo gbọ́dọ̀ gbáwájú, èmi ni mo gbọ́dọ̀ gbáwájú níbi iṣẹ́ olóore. A rí i pé Islam kọ́ wa lórí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bákan náà ó kọ́ wa láti lè dé, láti lè máa wá ipò tó fi ga jù. Bẹ́ẹ̀ bákan náà ó sì kọ́ wa níbi àti gbìyànjú, níbi àti ṣiṣẹ́. Qala Allahu ta'ala, Ọlọ́run sọ fún wa pé sabiqu ila maghfiratin min rabbikum. Ẹ tara ṣàṣà láti lè wá àforíjì lọ sọ́dọ̀ Ọlọ́run ọba yín o, àti láti lè wá ọgbà àlìjánà. Bẹ́ẹ̀ bákan náà ọgbà àlìjánà wo arduha ka ardi sama, ọgbà àlìjánà tó jẹ́ pé fífẹ̀ rẹ̀ ọ̀fẹ́ bíi sánmà ti ṣe fẹ̀ àti ilẹ̀ ni. U'iddati lilladhina amanu billahi wa rusulihi, léyìí tó jẹ́ pé apá lẹ́sẹ̀ kalẹ̀ fún gbogbo àwọn ẹni tí wọ́n nígbàgbọ́ òdodo sí Ọlọ́run àti àwọn ànábì rẹ̀. Wa qala subhanahu, Ọlọ́run tún sọ fún wa yìí pé wasari'u ila maghfiratin min rabbikum, ẹ tara ṣàṣà lọ síbi àti wá àforíjì lọ sọ́dọ̀ Ọlọ́run ọba yín, wa jannati arduha as-samawati wal ardi, kẹ́ẹ̀sì wá ọgbà àlìjánà kan tó jẹ́ pé fífẹ̀ rẹ̀ ọ̀fẹ́ tó sánmà àti ilẹ̀, u'iddati lil muttaqin, tá a parí ṣe kalẹ̀ fún àwọn ẹni tí wọ́n jẹ́ olùbẹ̀rù Ọlọ́run. Wa minha, bẹ́ẹ̀ bákan náà, annahu amara al-muslimina bil jihad, bàbá wo Islam ó pa wá láṣẹ wípé kí a jagun sójú ọ̀nà ti Ọlọ́run, ó sì ṣe wá lójú kòkòrò lọ sórí ìlànà bẹ́ẹ̀. Bàbá wo ìjagun sójú ọ̀nà ti Ọlọ́run, a rí i pé pàápín iṣẹ́ ni láti lè fi dé àyè ibi tó ga, nítorí pé bàbá ti lè jagun, a rí wípé a gba ẹ̀tọ́ wa kúrò lọ́dọ̀ àwọn ẹni tí wọ́n jẹ́ ọ̀tá wa, léyìí tó jẹ́ pé wọ́n fẹ́ láti máa dúnkokò mọ́ wa tẹ́lẹ̀, wọ́n fẹ́ láti lè máa pàṣẹ fún wa. Ẹ rí i pé nígbà tá a bá ti gbẹ̀tọ́ wa, ẹ rí i pé a máa wà ní òkè wọn, àwọn sì máa wà ní ìsàlẹ̀ wa. Lọ́lọ́run fi ń sọ nínú Al-Qur'ani wípé la yastawi al-qa'iduna minal mu'minina ghayri uli darari. Àwọn ẹni tí wọ́n jòkó kalẹ̀ sílé tí wọ́n jagun, a lè fi wé àwọn ẹni tí wọ́n lọ sójú ogun o, nítorí pé àwọn ẹni tí wọ́n jòkó kalẹ̀ nílé yẹn, ẹ rí i pé èrò wọn lẹ, iná lọ́fà tí wọ́n fi jòkó kalẹ̀ sílé. Àwọn ẹni tí wọ́n lọ jagun yẹn, ẹ rí i pé èrò wọn ga, èyí náà ni wọ́n fi lọ, nítorí pé tí wọ́n wá níbi pé wọ́n jáde wọ́n lọ jagun yẹn, òun náà ni àánú láti ọ̀dọ̀ Ọlọ́run àti ọgbà àlìjẹ́nà rẹ̀. Nítorí pé ohun tó dẹ̀ ga jù nínú ìkẹ́ láyé, òun náà ni kẹ́yàn wá àánú Ọlọ́run, bẹ́ẹ̀ bákan náà kẹ́yàn sì wá ọgbà àlìjẹ́nà rẹ̀. Ìdání tó mú wọn jòkó sílé, òun náà ni èrò wọn tó lẹ́ẹ̀nì. Ọlọ́run wá ní èkéní kejì wọn, a lè fi wéra wọn o, wọn ò kí ń ṣe déédéé kan náà. Ó ní wal mujahiduna fi sabilillahi bi amwalihim, bẹ́ẹ̀ náà ni àwọn ẹni tí wọ́n ń jagun sójú ọ̀nà ti Ọlọ́run pẹ̀lú owó wọn, àti àwọn ẹni tó dé pé owó ń bẹ lọ́dọ̀ wọn tí wọ́n ná sójú ọ̀nà ti Ọlọ́run. Ẹ rí pé àwọn ẹni tí wọ́n ná sójú ọ̀nà ti Ọlọ́run, èrò wọn ga, nítorí pé wọ́n ń wá àyè tó ga níwájú Ọlọ́run, èyí náà ni wọ́n fi ń ná owó wọn sójú ọ̀nà ti Ọlọ́run. Àwọn tí wọ́n ní tí wọ́n ná, ẹ rí i pé èrò wọn náà ni wípé kówó tàwọn kọ́mọ̀ bàtán, tí wọ́n sì mọ̀ wípé ká náwó sójú ọ̀nà ti Ọlọ́run ìmọ̀ jẹ́ kówó pọ̀ ni, kì í jẹ́ kí owó tán. Wa minha anna al-Islam, bàbá ò bákan náà a rí i pé Islam tá ń bẹ nínú rẹ̀ yìí, dhamma tawani, a rí wípé Islam ó kọ gbogbo ohun tí ń jẹ́ ìmọ̀lẹ̀ ní kẹ́yìn máa tẹ̀síwájú níbi iṣẹ́, Ìmọ̀ ìkóròjú àti ìkósúsú, ẹ rí i pé Islam bú wa nípa rẹ̀. Wa amara bil bu'di anil hazil. Bẹ́ẹ̀ bákan náà, ó sì pa wá láṣẹ yìí pé ká jìnnà sí àṣẹ yẹ̀yẹ́, nítorí pé níbi ká máa mú yẹ̀yẹ́ wá, níbẹ̀ náà ni ìkósúsú yóò ti máa wá. Bẹ́ẹ̀ náà ni àṣírí Islam ó kọ̀ fún wa nípa rẹ̀. Wa na'a bi atba'i an kulli amrin la fa'idata turja min wara'ihi. Bẹ́ẹ̀ bákan náà, ó sì gbé wa jìnnà sí gbogbo àwọn nǹkan kankan léyìí tó jẹ́ pé bá a bá ń ṣe àní ráǹfààní kan tí ó tẹ̀yìn rẹ̀ jáde. Islam kọ̀ fún wa nínú gbogbo àwọn nǹkan wọ̀nyí. A rí i pé tí Islam ń fẹ́ fún wa, òun náà ni wípé amarahum bilbu'di an safsafil umur. Ó ń pa wá láṣẹ yìí pé ká jìnnà sí gbogbo àwọn nǹkan ìyẹpẹrẹ. Ìdáni ká jẹ́ ẹnìkan tí èrò rẹ̀ gbọ́dọ̀ ga. Bẹ́ẹ̀ bákan náà, ká gbé ara wa jìnnà kúrò níbi gbogbo tí ó máa kó ìyẹpẹrẹ bá wa. Wàzúùdù bí dúnìyà. Bẹ́ẹ̀ bákan náà, káráyísá talaban lima huwa ajallu wa a'zam, léyìí tó jẹ́ pé a fi máa wá ohun tó fi gbọngbọ́n jù, tó fi tóbi jù, léyìí tó jẹ́ pé náà ni ó sì tún máa ṣẹ́kù, tí ó sì tún máa wà títí. Ala wa huwa an-na'imul muqim. Òun náà ni ìdẹ̀ra èyí tí ó máa bẹ títí, tí ń ṣe ìdẹ̀ra ọgbà àlìjẹ́nà. Wa minha anna al-islam, bákan náà tá a bá wo Islam tá a wà nínú rẹ̀ yìí, wajjaha al-muslimina lid-du'a, a rí wípé ó tọ́ka fún wa, ó ṣẹ́ wa lórí lọ síbi ìmáa ṣàdúà, léyìí tí ń túmọ̀ sí pé bá a bá ní èrò tó ga léyìí tí ó ń wù wá láyé yìí láti gbé ṣe nínú ayé, a rí wípé a gbọ́dọ̀ fi àdúà fi kún, nítorí pé Ọlọ́run lọ́ba tí máa fìyẹn ṣe kò ń gẹ́rẹ́ èrò èyí tó ga lọ́kàn èèyàn tẹ̀yàn fẹ́ dé. Ọlọ́run ló lè fi yẹn fi ṣe kò ń gẹ́rẹ́ náà. Nítorí kí ni anna dáì ẹ̀rẹ́ ni tí ń pe Ọlọ́run, ẹ rí wípé ó di orígun kan èyí tí ó tóbi mú, nítorí pé orígun tí ó dì mú yìí, ibẹ̀ náà ló gbé gbogbo ọ̀rọ̀ rẹ̀ kà. Wa yasta'inu bihi, ọ̀dọ̀ rẹ̀ náà ní sì ti ń wá ìrànlọ́wọ́ fi káfàti umurihi, nínú gbogbo tí ń jẹ́ ọ̀rọ̀ rẹ̀. Ìdán a gbọ́dọ̀ fi àdúrà fi kún lórí gbogbo tí jẹ́ èrò wa èyí tó ga èyí tí a fẹ́ ní. Lẹ́fà anábìwa Muhammad sallallahu alayhi wa sallam, ẹ rí i pé a máa ṣàdúà, yóò máa tọrọ lọ́dọ̀ Ọlọ́run wípé kọ́lọ́n kó fi ẹsẹ̀ òun kó fi rinlẹ̀ lórí ìlànà Ìsìláàmù tó ń wà yìí, kọ́lọ́n sì ṣe ọgbà àlìjẹ́nà ní ti òun. Ẹ rí i pé anábì tún tọrọ bẹ́ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Wa minha anna al-islam, bẹ́ẹ̀ bákan náà a rí i pé Islam tá a wà nínú rẹ̀ yìí, hatha al-muslimina ala khulqil haya, ẹ rí i pé ó ṣe àwa mùsùlùmí lórí pé a gbọ́dọ̀ jẹ́ nìkan tí ó ní tìjú. Ẹ rí i pé ẹni tí yóò bá ní tìjú nínú ayé, ó gbọ́dọ̀ jẹ́ nìkan tí èrò rẹ̀ yóò ga ni. Ṣùgbọ́n àwọn ẹni tó jẹ́ pé èrò wọn ọ̀gá, òun náà ní pé gbogbo ibi tá a bá, gbogbo àyè tá a bá sá ti rí dìmú nínú ayé, ó ti tẹ́ wa lọ́rùn. Ẹ rí i pé wọn ò kí ń ṣe elérò tó ga. Bẹ́ẹ̀ náà ni àwọn eléyìí, wọn ò kí ń ṣe ẹni tí wọ́n sá fún ìtìjú. Ẹni tí bá ń bẹ̀rù ìtìjú tó sì sá fún ìtìjú, ẹ rí wípé kò ní fẹ́ àyè tí ó kéré. Ẹ rí wípé ipò tó ga èyí náà ní ọmọ lé. Ẹ wá rí àyè tó ga tẹ́yẹ̀ ń lé nì, ẹ rí wípé òun náà ni ó jẹ́ kéèyàn dé ipò tó ga nì, léyìí tí ó dẹni abiyì, tí ó dẹni iyì ńlọ́dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ bákan náà, wa takhalli an kulli qabihin makruh, yóò wà mórí bọ́ kúrò níbi gbogbo ohun tí ń jẹ́ ìdọ̀tí àti ń ta kórìíra. Bẹ́ẹ̀ bákan náà lára rẹ̀, aw min aghradiha, èyí tó fi ṣe wá léèmọ̀ jù léyìí tí Islam tó pè wá lọ sídìí rẹ̀, òun náà ni ma jaa fi qawli nabi sallallahu alayhi wa sallam, òun náà lè tó wá láti ọ̀dọ̀ Anabi wa Muhammad, èyí tó sọ fún wa pé inna Allaha yuhibbu al-utas, á rí i pé Ọlọ́run Ọba ó nífẹ̀ẹ́ sí sísín, wa yakrahu at-tatha'ub, ó sì kórìíra ìmọ̀ kámọ̀ yán. Ní Ànábì fi sọ fún wa pé fa idha atasa ahadukum fahamidallah, bẹ́ẹ̀ nìkan nínú yín tó bá sín tí ó sì dúpẹ́ fún Ọlọ́run, fahaqqu ala kulli muslimin, ẹ̀tọ́ ni fún gbogbo mùsùlùmí tó bá gbọ́ lásìkò tó sín ní láti lè ṣàdúrà fún. Léyìí tí ń túmọ̀ sí pé àsìkò tá a bá ń sín ní, ẹ rí i pé ara wa, ẹ rí wípé yóò máa lágbára sí i. Tó bá jẹ́ pé nǹkan náà la bá ń ṣe lásìkò ni, ẹ rí i pé a máa tẹ̀síwájú níbi ṣíṣe ni. Amma tatha'ub, ṣùgbọ́n kẹ́yìn máa yán, fa innama huwa mina Shaitan, wọ́n ní látọ̀dọ̀ èṣù ni o. Fa idha tatha'aba ahadukum, bẹ́ẹ̀ni kan nínú yín tó bá wá yán, falyaruddahu mastata'a, kọ́ dẹ́yìn ni, kó má jẹ́ kó wá, Kó má jẹ́ kó wá, kó dá padà, nítorí pé yíyá ni a rí wípé a máa kó ọ̀lẹ́ bára. Bí nǹkan kan lèyẹn bá ń ṣe tẹ́lẹ̀, èèyàn nífẹ̀ẹ́ láti máa tẹ̀síwájú nígbà tí èèyàn bá ti ń yán. A rí i pé lára àwọn ọmọ ogun èṣù léyìí tí ó máa dáni lọ́wọ́ kọ́, léyìí tí ò ní jẹ́ kẹ́yìn lè rí èrò rẹ̀ èyí tó ga tí ń bẹ nínú ọkàn rẹ̀ láti lè fi jẹ́ kí ó débẹ̀. Walamma kana al-atas ba'ithan 'ala al-yaqظa, wọ́n ní nígbà tí ó jẹ́ pé kásìnì, a rí wípé bẹ́yẹn bá sín, a rí pé ara náà yóò tún máa jí pépé. Kana haqqan 'ala al-'atis, ni ó fi di ẹ̀tọ́ fún ẹni tí ó bá sín ní an yahmidallah, láti dúpẹ́ fún Ọlọ́run. Li'anna al-'atas ni'ma, nítorí pé kẹ́yìn sí ìdẹ̀ra ni látọ̀dọ̀ Ọlọ́run, yóò jẹ́ kí ara ní jí pépé sí. Walamma kana at-tatha'ubu dalilan 'ala al-kasal, ṣùgbọ́n nígbà tó jẹ́ pé yíyá ni, a rí pé ìtọ́ka ni lórí ìkórẹ̀wẹ̀sì àti súsú, wa da'f al-himma, àti ìjẹ́ kí èrò wa kọ́lẹ̀. Kana min al-adabi an yaruddahu al-muslim, nínú ẹ̀kọ́ òun náà ní pé tó bá ti fẹ́ wá, ká dá padà, ká má jẹ́ ó wá ní òdiwọ̀n bí a bá ti ṣe ní agbára mọ́. Ìrọmọyá mi nínú Islam, bí a bá wo ọ̀rọ̀ nípa ká jẹ́ elérò tó ga gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ ọ̀rọ̀ wa èyí tá à ń ṣe lálàyé fúnra wa, òun náà ni wípé òdiwọ̀n bá a bá ti ṣe gbìyànjú sí nínú ayé, òdiwọ̀n ní náà láti ṣe rí ipò ayé. Bẹ́ẹ̀ bákan náà, òdiwọ̀n bá a bá ti ṣe gbìyànjú sí nínú ẹ̀sìn tá a wà nínú rẹ̀ tí ń ṣe Islam, bẹ́ẹ̀ náà ni ipò wa yóò ti ṣe rí lọ́dọ̀ Ọlọ́run. Bí a bá wo àwọn èèyàn márùn kan àbí àwọn èèyàn mẹ́ta kan nígbà tí wọ́n wà ní Haram tí a mọ̀ sí ilé Ọlọ́run ní ẹ̀gbẹ́ Kaaba, wọ́n ní Abdullahi bin Umar ń bẹ́ńbẹ́, Urwa bin Zubair òun náà wà ń bẹ̀, wa Mus'ab bin Zubair òun náà ń bẹ́ńbẹ́, wa Abdul Malki bin Marwan òun náà ń bẹ́ńbẹ́. Wọ́n wà ní gbangba Kaaba. Faqala lahum Mus'ab, òun wá ń sọ fún wa yìí pé tamannaw, ọ̀yá kẹ́ni kọ̀ọ̀kan nínú wa, ẹ jẹ́ ká máa ran kankan, ká ran kankan síwájú Ọlọ́run, ká sọ nǹkan kankan èyí tá a fẹ́ pé kọ́lọ́run ṣe fún wa, àbí ká sọ nǹkan kankan èyí tá a fẹ́ láti ṣe. Faqalu, wọ́n bá dáhùn yìí pé ibda anta, ìwọ tó sọ̀rọ̀ yìí náà ní kó kọ́kọ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ rẹ̀. Faqal, ó wá sọ báyìí yẹn, Mus'ab bá sọ yìí pé wilayatul Iraq, Ọlọ́run nínú àníyàn tó òun fẹ́ láti di ẹnìkan tí ó máa pàṣẹ sí orílẹ̀-èdè Iraq. Bẹ́ẹ̀ bákan náà, kó ń dẹ̀ fẹ́ arábìnrin kan tá a mọ̀ sí Sakina, ọmọbìnrin Hussein. Bẹ́ẹ̀ bákan náà, Aisha, ọmọbìnrin Talha bun Ubaidullah. Ìdán eléyìí náà ni èrò tí Mus'ab tí ó sọ. Wọ́n dẹ̀ jẹ́ kó yá pé fanala dhalika, in tó sọ ni gbogbo ẹ̀ náà ló padà rí nínú ayé, ó padà di ẹni tí ó pàṣẹ fún orílẹ̀-èdè Iraq. Ìdán àníyàn rẹ̀ náà ni pé kóun wà lókè tọ́mọ máa pàṣẹ fún àwọn èèyàn, ó sì padà rí ìyẹn ní kò tètè ọ̀rọ̀ lé ayé. Ẹ rí i pé èrò rẹ̀ níbẹ̀ ọ̀gá, yóò sì ṣe wàhálà, yóò dààmú lórí èrò rẹ̀ tó ga nì nítorí àti lè tètè fi dé ipò nì. Bẹ́ẹ̀ bákan náà, ìyàwó tó obìnrin tó lóun fẹ́ fẹ́ ní tí ń ṣe ọmọbìnrin Hussein àti ọmọbìnrin Talha tí ń ṣe Aisha, wọ́n ní gbogbo èròǹgbà rẹ̀ iná ni ó padà rí ṣe. Wọ́n ní wàtàmánà Urwa ibn Zubair al-fiqha, ṣùgbọ́n Urwa tó ń gbèrò rẹ̀ ní pé kó ń jẹ́ ẹnìkan tí ó lágbọ̀ọ́yé nínú ẹ̀sìn, àti kí wọ́n máa gbé hadith Ànábì wa Muhammad, kí wọ́n máa gbé wá báwọn, kó máa ṣàlàyé rẹ̀ fún wọn. Wọ́n lóun náà dẹ̀ rí èrò rẹ̀ tí ó gbèrò rẹ̀, òun náà padà rí. Wọ́n ní arákùnrin tá a wá mọ̀ sí Abdulmalki bin Marwan, òun tọrọ nínú àníyàn tiẹ̀ ń jọ́nà lọ́hùn ní pé kóun di ẹni tí ó máa pàṣẹ fún gbogbo orílẹ̀-èdè Islam. Òun náà sì padà wá rí, nítorí pé Abdulmalik bin Marwan òun náà padà jẹ́ ẹnìkan léyìí tó jẹ́ pé ó padà di olórí fún gbogbo àwa mùsùlùmí nínú ìtàn rẹ̀. Bẹ́ẹ̀ bákan náà, Abdullahi bin Amru, èrò tiẹ̀ ń jọ́nà lọ́hùn ni wípé òun wá ọgbà àlìjẹ́nà. Ìdáńtí bá wo gbogbo àwọn èrò wọ̀nyí, á rí wípé èrò wọn gbogbo rẹ̀ náà ló ga, ṣùgbọ́n èyí tó fi ga jù òun náà ni ẹni tó jẹ́ pé èrò ọgbà àlìjẹ́nà, báwo lòun ó ṣe dẹ nìkan tí ó wọ ọgbà àlìjẹ́nà, báwo ni ọgbà àlìjẹ́nà yóò ṣe tọ́ sí òun, òun náà ni èrò tiẹ̀, òun náà ni Ibn Abdullah. Ìdán èrò tó fi ga jù, tó fi dáa jù, tó yẹ ká ṣiṣẹ́ tọ̀, Òun náà ni báwo la ṣe fẹ́ dẹ nìkan èyí tọ́lọ́run yóò yọ́nú sí, báwo lọ̀rọ̀ wa yóò fi di ẹni tí ọ̀rọ̀ rẹ̀ yóò já sí ọgbà àlìjánà nígbà tí ó bá di ọjọ́ àlìkìyàmà. Bẹ́ẹ̀ yẹn bá ń wá ọgbà àlìjánà, yóò ṣiṣẹ́ tọ́ ni o. Ẹni tí ń wá ọgbà àlìjánà kò ní dá dúró lórí kó kírun nìkan tí ń ṣe ìrun wákàtí márààrún. Wàhálà rẹ̀ gbọ́dọ̀ pọ̀. Yóò kírun wákàtí márààrún, bẹ́ẹ̀ bákan náà yóò fi àwọn náfìlà yóò fi kún, yóò yọ zàká, yóò ṣe sàrà, gbogbo iṣẹ́ olóore yányán èyí náà ni ó ṣe kó tó di bíi pé yóò di ẹni tí yóò rí ọgbà àlìjánà Firdaus. Nítorí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó jẹ́ kó yọ ayé pé èyí tó fi dáa jù léyìí tó yẹ ká máa tọrọ, òun náà ni ọgbà àlìjánà Firdaus. Nítorí pé Ànábì ní idha sa'altumullaha fas'aluhu al-Firdaus. Bẹ́ẹ̀ bá tọrọ ọgbà àlìjánà kan lọ́dọ̀ Ọlọ́run, ọgbà àlìjánà Firdaus ní kẹ́ ẹ máa tọrọ o. Ẹ rí i pé ẹni tí ń lé ọgbà àlìjánà Firdaus láti wọ̀, wàhálà rẹ̀ tí ó ṣe nínú ayé ní kò tí ẹ̀sìn Islam ta wà nínú rẹ̀ yóò pọ̀, yóò dààmú, yóò fìtínà, yóò jí láàrin òru tí ó yẹn náfìlà, yóò ṣe sàrà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lára àwọn nǹkan iṣẹ́ olóore. Ẹ̀rí nísìn yóò ṣe wàhálà, yóò dààmú. Fa innahu awsatul janna wa a'la aljanna. Nítorí pé ọgbà àlìjánà Firdaus náà ni àlìjánà tí ń bẹ ní àárín gbùngbùn gbogbo àwọn àlìjánà tó kù. Wa a'la aljanna, òun náà dẹ̀ ní ìpapín àwọn ọgbà ìdẹ̀ra yìí tó kù. Wọ́n ní wa fawqahu arshur Rahman, òkè rẹ̀ náà ni aláràṣẹ Ọlọ́run ń bẹ. Láti ibẹ̀ ni omi ìṣẹ́lẹ̀ ró èyí tí ń ṣàn nínú ọgbà àlìjánà, láti ibẹ̀ ní ti ń wá. Ìdánitá fẹ́ sọgbà bíi náà ni wípé bẹ́ẹ̀ yẹn bá fẹ́ lérò kan tó ga, èrò tó ga, òun náà ni báwo ni ọ̀rọ̀ yẹn ti ṣe fẹ́ já sí ọgbà àlìjánà ní iwájú Ọlọ́run. Nítorí pé gbogbo èrò tó ga, mo fẹ́ dé ipò tó ga nínú ayé, mo fẹ́ di olórí ẹni tí wọ́n máa pàṣẹ odidi ilé iṣẹ́ kan táwọn èèyàn máa wà lábẹ́ mi, á rí i pé gbogbo eléyìí èrò tó ga ni lóòótọ́, ṣùgbọ́n á rí i pé ayé yìí nìkan ni gbogbo eléyìí ti mọ̀. Èrò tó ga jù òun náà ni wípé ìgbádùn léyìí tó jẹ́ pé kò ní síyà ní ìkẹyìn rẹ̀, ìgbádùn léyìí tí kò ní sóṣì lẹ́yìn rẹ̀, òun náà ni kí ọ̀rọ̀ èèyàn kí ó já sí ọgbà aljanna. Ọlọ́run sọ nínú Al-Qur'an yìí pé as-sabiquna as-sabiquna ulaika al-muqarrabun. Ọlọ́run ní àwọn ẹni tí wọ́n ti ṣíwájú, láwọn ẹni Ọlọ́run tí wọ́n ti ṣíwájú, á rí i pé n tó jẹ́rò wọn tó ga jù òun náà ni pé báwo ni wọ́n ṣe fẹ́ rí ọgbà aljanna, wọ́n wá ṣiṣẹ́ lórí bẹ́ẹ̀. Lọ́lọ́run fi wọ́n sọ fún wa pé thullatun minal awwalina wa qalilun minal akhirin. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ẹni tí wọ́n ti kọjá náà ni wọ́n ṣiṣẹ́ lórí ìlànà tọ́lọ́run, wọ́n ṣiṣẹ́ lórí àti rí ọgbà àlìjánná wọ̀, ṣùgbọ́n díẹ̀ nínú wa lẹ́nìí tó jẹ́ pé eré ayé iná ni ọ̀pọ̀lọpọ̀ wa ń sá. Èrò wa bí ó bá ga, òun náà ni wípé kó ga ní kò tètè Ọlọ́run. Báwo ni Ọlọ́run yóò ṣe yọ́nú sí wa? Báwo ni a ṣe rí ọgbà àlìjánná wọ̀? Nítorí pé inna akramakum indallahi atqakum. Ẹni tó fi jẹ́ ẹni ìbẹ̀rù Ọlọ́run jù, òun náà lẹni tí ó fi páyà Ọlọ́run, òun náà lẹni tí ó jẹ́ ẹni ìbẹ̀rù Ọlọ́run jù. Àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run sí ẹnì kọ̀ọ̀kan wa lẹ́ni tí yóò bẹ̀rù rẹ̀, Ọlọ́run sí ẹnì kọ̀ọ̀kan wa lẹ́ni tí yóò rí ọgbà àlìjánná Firdaus, Ọlọ́run sí wa lẹ́ni tí yóò rí wọ̀. Iṣẹ́ tá a ṣe léyìí tí ọ̀rọ̀ wa yóò fi jẹ́ sí ọgbà àlìjánná, Ọlọ́run bàdá kò mọ́sẹ̀ yìí tọ́ wa sí ìdí rẹ̀, Ọlọ́run ti Ọlọ́run. Ìgbà tí a gbọ́ yìí, Ọlọ́run jẹ́ kí ó ṣe ẹnì kọ̀ọ̀kan wa ní àǹfààní. Àkórí ọ̀rọ̀ wa òun náà ni wípé bó o bá ti ṣe gbìyànjú sí, bẹ́ẹ̀ náà ni ó ti ṣe rí ipò yìí tí ó ga sí. Ṣùgbọ́n ipò tó ga jù tó yẹ kí ọmọ ẹ̀dá ènìyàn kí ọmọ sáré rẹ̀, òun náà ni ọgbà àlìjánná. Wọ́n wá ní gbogbo ẹni tí bá wọ́n wá ipò tó ga o, yóò ṣe wàhálà, nítorí pé àwọn ẹni tí wọ́n ń wá òkúta olówó iyebíye, ẹ rí i pé wọ́n wàdò kí wọ́n tó di wípé wọ́n rí òkúta ni. Bẹ́ẹ̀ náà lẹni tí ń wá ọgbà àlìjánná yóò ṣe wàhálà, yóò dààmú, yóò gbàwẹ̀, kò ní fi mọ lórí àwẹ̀ Ramadan nìkan tí ń ṣe ọ̀rọ̀ yẹn, yóò máa gbàwẹ̀ àwọn tí ó jẹ́ àwẹ̀ náfìlà kó tó di wípé ọ̀rọ̀ rẹ̀ yóò já sí ọgbà àlìjánná. Àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ṣe ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run ṣe wá lẹ́ni tí ó rí ọgbà àlìjánná wọ̀. Sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahabihi al-akhyar wa sallama tasliman kathira.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.